Please kindly click on the red subscribe button below this video and subscribe to our YouTube channel. Thanks. God bless you as you do this.
Mo dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ó ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi o, bàbá ó ṣe. Bẹ́ẹ̀ni bá dúpẹ́ òde àná, àkùrẹ́ ńlá ńlá, tọ́lá lọ́wọ́ òjò méjì kò ọ̀gá ọ̀pẹ́. Àṣàbí orí ọlọ́wọ́ ìfẹ́ ọlọ́run orí nínú iṣẹ́. Mo ti rẹ́ mo lọ́wọ́ ìfẹ́ ọlọ́run orí nínú iṣẹ́. Ẹ̀jọ̀ ńlá bá sà torí mo lọ́wọ́ ìfẹ́ ọlọ́run orí nínú iṣẹ́. Jíjẹ mímu ní ìrọ̀rùn àṣẹ dúpẹ́ fọlọ́. Kálọ̀ kábọ̀ ní ìpèsè àṣẹ dúpẹ́ fọlọ́. Àní lílọ bíbọ̀ Ṣìpẹ̀ fàákùn kẹ́kẹ́ kí ni yóò yẹ lumi. Inú bòmí ẹgbẹ́ mi ọ̀rọ̀ mi ẹgbẹ́ mi o. Mo kọrin ológun yáyá ọlọ́sẹ̀ mi lẹ́gbẹ́ o. Àìní ológun yáyá ọlọ́sẹ̀ mi lẹ́gbẹ́ o. Ọmọ Nàìjà ẹ má ṣe erékeré. Erékeré ní ìdòyúnkọyún. Oyúnkọyún ní ìdòwò. Ọmọkọ́mọ ní ìdílé lára. Stop that. Ọmọ Nàìjà ẹ má ṣe erékeré. Erékeré ní ìdòyúnkọyún. Oyúnkọyún ní ìdòwò. Ọmọkọ́mọ ní ìdílé lára. Ọlọ́mọ Nàìjà ẹ má ṣe erékeré. Erékeré ní ìdòyúnkọyún. Kọyúnkọyún ní ìdọ̀kọ̀kọ̀. Ọmọkọ́mọ ní ìdílé lára. Èmi àti yẹ, ìwà àtẹ̀mí lọ́lẹ́tù Nàìjíríà ṣe. Ẹ jẹ́ á múra sí i. Èmi àti yẹ, ìwà àtẹ̀mí lọ́lẹ́tù Nàìjíríà ṣe. Ẹ jẹ́ á múra sí i. Kò síbi tó dàbí ìlú mi o. Naija, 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 Naija. Kò síbi tó dàbí ìlú mi. Naija, Ilé kókó dàbí ilé o. Naija, Àjòdùn kò dàbí ilé o. Naija, Ilé bá mi yòó o. Naija. Pẹ̀lẹ́mẹ̀yẹ pẹ̀lẹ́mẹ̀yẹ jóre. Pẹ̀lẹ́mẹ̀yẹ pẹ̀lẹ́mẹ̀yẹ jóre. Ah, ah, Wàṣíù, Wàṣíù, Wàṣíù. Ọ̀tá ẹ̀kọ́ ní ìyàwó kọ̀, àkọlẹ̀ ní ọkọ̀ lẹ́sẹ̀, àgbẹ̀kẹ̀dú ní ọkọ̀ lẹ́mọ̀, ọ̀tá ẹ̀ á máa rìn báyìí, pàmẹ́gẹ́, ìgá, pàmẹ́gẹ́, ìgá, pàmẹ́gẹ́, ìgá. Èébú olúkẹ̀rí o, wọ́n ti náwó yá, wọ́n náwó tẹ̀, wọ́n ti náwó yá. Olúkẹ̀rí o, wọ́n ti náwó yá, wọ́n náwó tẹ̀, wọ́n ti náwó yá. Èébú olúkẹ̀rí o, wọ́n ti náwó yá, wọ́n náwó tẹ̀, wọ́n ti náwó yá. Ọmọ Nàìjíríà bàbá ní sùúrù, kó lọ àbọ̀. Ọmọ Nàìjíríà bàbá ní sùúrù, kó lọ àbọ̀. Ojú òtògbò ló máa ṣẹ́kù. Ojú òtògbò ló máa ṣẹ́kù. Ojú òtògbò ló máa ṣẹ́kù. Ìdí òtògbò ló máa ṣẹ́kù. Ọmọ Nàìjíríà ẹ lọ mú sùúrù, ó sì máa dára lọ́lá Ọlọ́run.
Thank you so much for watching our videos. And importantly, you need to subscribe because we drop videos almost every day. And how to subscribe? There's a circle here written Gboah TV. Click on it, you see a subscribe button. Click on the subscribe button. That's all. And if you have a big show coming up, any event, you can call us.